يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ká dúró déédéé, ká dúró dọ́gbadọ́gba. Ẹ má jẹ́ ká dalẹ̀, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹní bá dalẹ̀, ó di dandan kó bálẹ̀ lọ. Ilẹ̀ baba tiwa ó dọwọ́ gbogbo wa. Ẹ má ṣe jẹ́ kó bọ́ sọ́wọ́ àwọn àjòjì gòdògbò. Àwọn Fúlàní wọ́n ń ṣe tiwọn, àwọn ọmọ ńna, ìyẹn àwọn ọmọ Ìgbò, àwọn jòkúta mámọmi, àwọn náà wọ́n ń ṣe tiwọn. Òmìnira ilẹ̀ baba wa ó dọwọ́ gbogbo wa. Ọwọ́ tún ti tẹ ògúfe ńlá kan, àníṣe ọwọ́ àwa ọlọ́pàá ẹ̀sìn, torí pé èmi Mùkádàmù Álímọ̀kọ Ọ̀mọ̀lé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbóyà Álímì, ìyẹn Álímì ọ̀dàlẹ̀, bàbá ńlá kó bàbá àwọn Fúlàní Ìlọrin, aka Mufti YouTube, aka olórí ẹbí ilé Kéwú TV, aka olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn 1,000 wẹ̀, olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn ìmàle wẹ̀, olómi ń lè fi ẹ̀jẹ̀ àwọn àáfàá wẹ̀ o, láṣọ ń lè fi awọ ara àwọn àáfàá bora. Èmi ni ọlọ́pàá ẹ̀sìn, ìmàle ọlọ́pàá, àáfàá tó bá ti wá wèrè, èmi ni màá mú ọlọ́pàá ẹ̀sìn ilé àti tuntun. Àníṣe ọwọ́ mi tó ti bá ògúnfe bọ̀lọ̀jọ̀ kan tó ń jẹ oko olóko káàkiri, ìyẹn oko àwa ọmọ káàárọ̀ oòjíire. Ọwọ́ wa ó tún ti bá àparò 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 ńlá kan tó ń wa àgbàdo alágbàdo jẹ nínú oko ẹ̀, ìyẹn àgbàdo àwa ọmọ káàárọ̀ oòjíire. Ọwọ́ wa tún ti bá kọ̀lọ̀kọ̀lọ̀ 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 ńlá kan tó ń kó àwa ọmọ káàárọ̀ oòjíire ládìyẹ jẹ. Àníṣe ọwọ́ wa tún ti bá sèbè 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 ńlá kan tó ti kó ẹyin adìyẹ àwọn ọmọ káàárọ̀ oòjíire jẹ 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 títí títí. Olóṣì nìyí, olóṣì nìyí, ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run yìí, ìwọ yìí olóṣì ni ọ, ìwọ ni ìsọkúsọ ń bẹ lẹ́nu rẹ, àní olóṣì ni ọ, olóṣì ni ọ. Pẹ̀lú gbogbo awuyewuye ariwo tó wà lóde wípé kéwú ò lérè, kéwú ò dá nǹkan kan, kéwú ò nítumọ̀ kankan, kéwú ò jámọ́ nǹkan kan. Ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run tó wá ṣẹnu bí ẹni ọ̀kẹ́rẹ́ yìí, ó wá wòye títí títí, ò wá rí nǹkan kan sọ. Physics wà ń bẹ̀, ò rọ́rọ̀ sọ lórí rẹ̀ o. Biology wà ń bẹ̀, ò mọ nǹkan kan tó lè sọ lórí yẹn. Geography wà ń bẹ̀, ò rí nǹkan kan sọ lórí rẹ̀ o. Mathematics wà ń bẹ̀ o, ò mọ nǹkan kan tó lè sọ nípa yẹn. Àyàfi kí ẹ máa sọ̀rọ̀ bí olórí burúkú tí ẹ jẹ́ lẹ́nu, ọ̀rọ̀ bí ikú bí ikú, ọ̀rọ̀ bí òkú bí òkú lẹ máa máa sọ jáde lẹ́nu. Ṣé olórí burúkú ni yín ni? Ṣé àwọn òbí tó ń bí yín, àwọn ẹni òfò tí wọ́n wáyé má kú, tí wọ́n rọ́nà ọ̀run lẹ́ńbẹ̀ wọn lọ, àwọn òbí yà, àwọn òbí àgbákò, àwọn òbí àjàrọ̀ búkà tó bí yín, tó ń sọ ẹ̀yin ọmọ dàáfà, àwọn òbí pàpà ńlá yìí, òbí àwọn olórí burúkú òbí tí ẹlòmíín bá dẹ̀ ń tọrọ ọmọ, tí Ọlọ́run ò bá tètè dá lóhùn lórí pé ó ń tọrọ ọmọ, á dàbẹ́ ni pé Ọlọ́run yẹn ń ṣèkà, torí pé Ọlọ́run yẹn ti mọ̀ pé tóun bá wulẹ̀ fún ẹ lọ́mọ yẹn náà, ọmọ yẹn náà ìdààmú àdúgbò, ìdààmú ìlú.
Báwọn àáfàá kan ṣe ń dààmú wa ládùúgbò, tó ń dààmú wa nínú ìlú, ìdààmú yẹn wọ́n ti wá gbé wá sórí íńtánẹ́ẹ̀tì. Gbogbo ibi tá a bá ṣáà wà, ibẹ̀ ni wọ́n ń gbé ìdààmú yẹn wá. Ẹ̀yin òbí tẹ̀ ń bí àwọn ọmọ tó ń já àáfàá tí wọ́n wá ń dà wá láàmú lórí ilẹ̀ àlàyé, gbogbo ẹ máa dààmú kú ni. Ìgbésí ayé yẹn máa dààmú, ẹ máa dààmú sùn, ẹ máa dààmú jí ni. Gbogbo ọ̀rọ̀ yín, ìdààmú, ìdààmú kò ní kò nínú ẹ̀. Nítorí pé kí ni? Àwọn èèyàn wọn ń bímọ tiwọn, ọmọ tí wọ́n ń di dókítà o. Àwọn èèyàn tó ní ìtumọ̀ nínú ilé ayé wọ́n ń bímọ, àwọn ọmọ tí wọ́n ń di ẹnjìníà o, wọ́n ń di pilot, wọ́n ń di lọ́ọ̀yà, wọ́n ń di tíṣà o, wọ́n ń di lẹ́ṣọ́rà káàkiri. Kódà àwọn èèyàn ń bímọ, ọmọ wọn yọ iṣẹ́ ọwọ́: mechanic, panel beater, ìwáyà, electrician, welder, àwọn iṣẹ́ alálùbáríkà, painter, bricklayer, àwọn iṣẹ́ gidi lélẹ̀, plumber o, carpenter o, upholstery, àwọn iṣẹ́ lélẹ̀, iṣẹ́ driver, iṣẹ́ ni. Nítorí pé kí ni? We people must move from point A to B. Àwọn kan dẹ̀ ni wọ́n máa kó wọn. Pilot, driver ni, kí lè fẹ́ sọ, driver ojú òfurufú lòun. So àwọn iṣẹ́ olóríire lélẹ́yìí. Ìwọ ń tiẹ̀ wá wò ṣoṣù nítorí pé o ya olórí burúkú òbí, ìyá ọmọ agbára kápá rẹ̀ káwọ ju ọmọ méjì lọ, wà lọ kóyàwó mẹ́rin jọ tó kó fẹ́ paná adébọrẹ́, fẹ́ gbé súnà ànábìgà, wá bímọ bíi igba. Ayé wa nítumọ̀, ayé àwọn ọmọ ẹ̀ náà wà nítumọ̀, gbogbo wọn wá ya àáfà. Kí ni ìtumọ̀ àáfà láàrin ìlú? Olè. Kí ni ìtumọ̀ àáfà láàrin ìlú? Ọ̀lẹ. Kí ni ìtumọ̀ àáfà láàrin ìlú? Gbéwiri. Kí ni ìtumọ̀ àáfà láàrin ìlú? Jìgólò, purọ́njayé. Ìtumọ̀ àáfà nìyẹn. Gbogbo ayé àwọn ọmọ wọn níláárí, ọmọ tiẹ̀ ya àáfà. Irú ọmọ òfò tí bàbá òfò, ìyá kan tó ṣìrìn, ìyá òfò tó yẹ kí ó ti fòbò ági, ó ti fòbò jóná, tó bí irú Jamiu àmì Ọlọ́run, tó wá gbẹnu sókè bí ẹnu ọ̀kẹ́rẹ́ pé káà máa fi kúlọ̀ àláwọ̀ ránṣẹ́ sí àwọn òkú tiwa lọ́rùn. Mo pe ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run, ṣé o kì í ṣe ọmọ ọ̀jẹ̀ ni? Ṣèbí ọ̀jẹ̀ ni ìran baba ńlá bàbá tiẹ̀, àbí ìran baba ńlá bàbá tiẹ̀ kì í ṣe ọlọ́jẹ̀ mọ́ ni? Ìwọ ọmọ eléégún, ó wá ń sọ̀rọ̀ bí aláyé bàjẹ́ lẹ́nu. Nínú gbogbo ohun tó wà láyé yìí, mi ò rí nǹkan ṣe nínú ilé ayé yìí mọ́. Bó ṣe tóbi tó, tí oríṣiríṣi nǹkan tó wà ńbẹ̀ tó yìí, ọ̀rọ̀ àwọn òkú ọ̀run ni kí wá máa forí rò. Kí ló kan èmi pẹ̀lú ọ̀rọ̀ òfò báyìí? Kí n máa fi kúlé wà lọ́wọ́, kí n máa fi ránṣẹ́ sí òkú ọ̀run kí wọ́n lè pàdé àlá dáadáa jọ. Àwọn òkú mùsùlùmí tí ò wá bímọ láyé kó tó padà sọ́dọ̀ àlá ńkọ́? Àwọn wo ni wọ́n máa máa ṣe kúlé wà lọ́wọ́ fọ́wọn yẹn kí àlá má bàa fìyà jẹ wọ́n? Àníṣe ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè, ẹ̀yin àfáà, ẹ ti ya wèrè. Ta ló dọ́run rí? Ta ló ti kú rí o? Ta ló dọ́run bọ̀ rí o? Àìtí nísọ ta ìsọ, ẹ̀yin kan náà lẹ máa kéyín sókè bí eyín àwàwà wípé kí ni májíìkì ó wà nínú Ìsìláàmù o, iṣẹ́ ìyanu ó pọ̀ nínú ẹ̀sìn ìmàle rẹpẹtẹ. Ṣé iṣẹ́ ìyanu tó wà nínú Ìsìláàmù yẹn ni kí a máa fi kúlíwà lọ́wọ́ ká máa fi ránṣẹ́ sókú ọ̀run ni? Ṣé ara iṣẹ́ ìyanu àlá nìyẹn? Bẹ́ẹ̀ Jamiu Àjàdí àmì Ọlọ́run, ọkọ àwọn kan ni, bàbá àwọn kan ní pẹ̀lú. Àǹfààní wo ni irú ọkùnrin báyìí ló ní lára? Irú bàbá wo leléyìí máa jẹ́ fáwọn ọmọ tiẹ̀ o? Bàbá tó jí láàárọ̀ kùtùkùtù, tó tan ring light tiẹ̀, tó wá set kámẹ́rà fóònù ẹ o, tí kò wá rí nǹkan sàn, tó jẹ́ wípé ẹ máa ṣe kúlíwà lọ́wọ́ fáwọn òkú ọ̀run, ìyẹn ló ń bá wa sọ. Ṣé o fẹ́ ṣòfò ní Jamiu àmì Ọlọ́run? Ọkọ èèyàn kan rèé, wọ́n ní kí ni iṣẹ́ tí ọkọ tiẹ̀ ń ṣe? Á ní iṣẹ́ àáfàá ní. Jọ, kí ni ìtumọ̀ àáfàá o? Ìtumọ̀ àáfàá náà ló ti fojú ara ẹ kò ń ga bí ojú aláwò lẹ́ẹ̀kan, ló ti ń fetí ara ẹ pàǹpà bí etí aláàgbọ́ yìí. Odindi géńdé ọkùnrin tó yẹ kó wà níbi tó ti máa máa faṣẹ́ mọ́ra, kó máa làágùn yọ̀bọ̀. Iṣẹ́ gẹdú, iṣẹ́ ọkùnrin ní. Iṣẹ́ àgbẹ̀dẹ, iṣẹ́ ńlá ni fọkùnrin. Iṣẹ́ àgbẹ̀dẹ ló yẹ kí bàbá òfò tó bí ìwọ Jamiu Àjàdí àmì Ọlọ́run, iṣẹ́ àgbẹ̀dẹ ló yẹ kó jù ẹ sí. Iṣẹ́ tó jẹ́ wípé kí ni, iṣẹ́ iná gangan ni, iná jánámọ̀ àtàyè ló ti máa máa fìlì ẹ̀ o. Tó yẹ pé iṣẹ́ àgbẹ̀dẹ ló lọ ṣe. Ta ló dé ibùsọ̀ àwọn àgbẹ̀dẹ rí? Àgàgà àwọn tó máa ń yọ apẹ̀rin yẹn ẹ o, irú iṣẹ́ tó yẹ káwọn òbí tiẹ̀ kán jù ẹ sí nìyẹn, kí iná àgbẹ̀dẹ kó bá tiẹ̀ jẹ́ láyé àti wá sọ ọ̀rọ̀ iná jánámọ̀ kò ní yẹ ẹ lára. Èyí tó ṣe ètè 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 bíi òbò ẹmọ́ yìí, ètè ẹ ò ní ráyè pọ̀n. Bó bá jẹ́ pé kí ni iṣẹ́ àgbẹ̀dẹ ni wọ́n jù ẹ́ sí o, ó wá ṣètè bíi ètè mẹ́lábò, ó ṣètè bíi òbò ajá. Ó yá, sọ fún wa, iṣẹ́ wo ló ń ṣe tó fi clean tó yìí?
Iṣẹ́ wo ló ń ṣe? Sọṣẹ́ ẹ̀ fún akátì ẹ̀gbọ́n. Iṣẹ́ wo ló ń ṣe?
Olóko bí olóko kòkó, iṣẹ́ tó ń ṣe tó fi ń jẹun tó fi ń dán tó yìí náà ní iṣẹ́ olè, iṣẹ́ ọ̀lẹ, iṣẹ́ adigunjalè, iṣẹ́ alọ́nilọ́wọ́gbà, iṣẹ́ púrọ̀ǹjayé, ìyẹn iṣẹ́ àwọn ẹgbẹ̀rún kan, iṣẹ́ àwọn àfáà o.
Wọ́n á fi kúlù àlá ó fi ń lu àwọn èèyàn jìbìtì.
Àníṣe ó ti wá di dandan, ò ní látúbọ̀tán pẹ̀lú ìtura wọlé àtàwọn ẹ̀mẹ̀wà ẹ̀tẹ̀jọ́ ń fi orúkọ àlá tẹ̀bí ń tú wa jẹ bí iṣu, tẹ̀ ń fi iná àti iná tú wa jẹ bí iṣu, tẹ̀ ń fi kúlí wà lọ tàbátì àdá ìsájà o, yàsí èmi tọ́ amúlékù ìsáwákà ìsáwówó ìkíláàsì kúlẹ̀ àwùsù méjèèjì tẹ̀bí jọ ń tú wa jẹ bí iṣu.
Gbogbo yín pátápátá àjùmọ̀yìn ẹ̀ ní látúbọ̀tán rẹ̀, ọkọ̀ ló pa gbogbo yín dànù.
Donald Trump ó wà l'Amẹ́ríkà, ó ń ṣe nǹkan. Mo wo interview ẹ̀ pẹ̀lú àwọn entrepreneur ìlú Amẹ́ríkà yẹn, ó ń béèrè lọ́wọ́ wọn lọ́kọ̀ọ̀kan wípé èlò lẹ́bi máa dá sí ọrọ̀ ajé ìlú Amẹ́ríkà o. Ó ní $600 billion ó gbé tiẹ̀ lẹ̀ o, ó ní $500 billion yẹn gbé tiẹ̀ lẹ̀ o. Gbogbo àgbáyé
ló ń wò wọ́n pẹ̀lú ìyanu.
Kí Mark Zuckerberg of Facebook ó dá gbé $600 billion sílẹ̀ fún investment ní Amẹ́ríkà yẹn.
That's $100 billion more than the entire Nigerian economy.
Ọmọ ọdún mélòó kan ni Mark ó ṣe? Jamiu Àjàdí àmì Ọlọ́run ṣé kò ju Mark Zuckerberg lọ ní? Mark ó ń fowó tákà láàrin ìlú. Ọ̀rọ̀ kúlíwà lọ́wọ́ fòkù òun ni Jamiu Àjàdí àmì Ọlọ́run ló ń bá wa sọ. Ṣé ẹ rí i pé aláyé bàjẹ́ làwọn eléyìí ní ayé àwọn eléyìí ti polúkúrúmuṣu? Nàìjíríà tó bá jẹ́ ìlú tó nítumọ̀ ní abẹ́rẹ́ ẹkú, abẹ́rẹ́ ẹkú, abẹ́rẹ́ ẹkú ló yẹ ká máa gún àwọn àfọ́ òfò wọ̀nyí, torí pé kí ni fáírọ́ọ̀sì ni wọ́n láàrin ìlú. Ẹni yẹpẹrẹ ni wọ́n, ẹni òfò ni wọ́n, ẹni àìjírí, ẹni àìjíkò, olùṣinilọ́nà ni àwọn àáfàá tẹ̀ ń wò láàrin ìlú yẹn. Àwọn àáfàá wọn ní ìwúlò kankan ju kọ́ máa kọ́ ẹ̀yin aráàlú sí development lọ, kọ́ máa ṣèjọba lọ́nà, kọ́ máa tàn wọ́n wípé wọn ò nílò láti ṣe nǹkan kan nílùú ju kọ́ máa fi orúkọ Allah tú wa jẹ lọ, kọ́ máa fi tàbátì àdá látarodo kọ́ máa fi tú wa jẹ lọ. Àwọn fáàsì burúkú nù Kùránì tó purọ́ dáadáa, wọ́n wà máa fi tú wa jẹ
níbi tí àwọn èèyàn ti ń tẹpá mọ́ṣẹ́, tí wọ́n ti ń develop ìlú tiwọn.
Ẹ̀wọ̀n táwa gbégún wọ́, ẹni ìdọ̀tí, ẹni èrí, aláàrùn ọpọlọ gbáà ní gbogbo àwọn àáfàá wọ̀nyí o. Àwọn àáfàá gangan ni ọ̀tá ìlú. Mo tún wo interview kan lẹ́nujọ́ mẹ́ta yìí. NASA wọ́n launch space mission míì o tuntun. The entire journey will take the rocket about 6 years láti dé inú space tó ń lọ.
A tún padà fi ọdún 6 míì ló tún fi máa padà wá rìn padà sóde ayé.
Ó jẹ́ ìrìn àjò ọdún 12 ní space trip yìí láti lọ wádìí bóyá àwọn ẹ̀dá abẹ̀mí kan, bóyá wọ́n wà nínú ilé ayé míì. Ẹ̀yin náà ẹ wo nǹkan, àwa ń tiwa, àfi káwọn olórí burúkú kóra wọn jọ kí wọ́n ní àwọn ń sọ̀rọ̀ àlá kan, ẹ máa bú àlá o, èèwọ̀ ni kí wọ́n sọ̀rọ̀ àlá láìda, ẹni bá ti bú Muhammadu ẹlẹ́ ló kó pa, ẹni bá ti sọ̀rọ̀ Islam bákan ẹgẹ lọ́rùn o.
Ìdí eléyìí làwa jókòó sí nílẹ̀ káàrọ̀ òjìrì. Tálẹ́ tó bá tiwa jẹ́ tó yìí, kí la ẹ̀ṣẹ̀ wo gbọ́ngàn láṣẹ pẹ́pẹ́ èèyàn kan láṣẹ ní ẹjọ́, ẹ jẹ́ ká ẹ sọ fún wa ká lọ bẹ̀.
Emmanuel Macron of France ó wà nílùú tiẹ̀, ó ń ṣe nǹkan. Kim Jong-un of North Korea ó wà nínú ìlú tiẹ̀, ó ń ṣe nǹkan. Vladimir Putin ó wà nínú ìlú tiẹ̀, ó ń ṣe nǹkan. Xi Jinping of China ó wà nílùú tiẹ̀, ó ń ṣe nǹkan rẹpẹtẹ fáwọn èèyàn ẹ̀ o. Ibrahim Traore ìyẹn náà ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan. Àmọ́ àwa ń tiwa, ọ̀rọ̀ náà àtàlùjọ́ náà ló bá wa nílẹ̀ káàárọ̀ òjíire. Ẹ̀jọ̀, ta ló ṣe wá báyìí? Ẹ wo nǹkan tí wọ́n reduce wá sí. Ṣé àwọn òyìnbó tí wọ́n ń lọ sínú space exploration yìí, báwo lọ̀rọ̀ àwọn yẹn níwájú àlá o? Ṣé
àwọn yẹn náà wọ́n ò wọná? Àní olórí burúkú ni gbogbo yín sẹ́, olórí burúkú ni gbogbo yín, ẹni òfò, ẹni òfò, ẹni òfò ni gbogbo yín, olórí burúkú ni.
Mo wá tún pè ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ibikíbi, àyè káàyè tẹ́ bá ti bá àfa òfò kan tó wé láwà ní òfò kan mórí, tó wá nọpá nọsẹ̀ sí party oníparty pé kí ni òun fẹ́ wá bá wa sọ̀rọ̀ àlá kan, òun fẹ́ bá wa sọ̀rọ̀ ọ̀nà kan, òun fẹ́ bá yín sọ̀rọ̀ àlùjànnà kan, òun fẹ́ bá yín sọ̀rọ̀ iṣẹ́ olóore tẹ́ fi máa pàdé àlá dáadáa, ẹ máa lẹ̀ wọ́n lóko lálẹ́ pa. Àwọn ò nílò ẹ̀sìn mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ìfàsẹ́yìn ni ẹ̀sìn mú wá fún wa. Ẹ̀sìn ò mú nǹkan wá tó ju òfò àtàdánù lọ.
Ọpọlọ tó fi ń ronú yẹn ni àwọn ẹlẹ́sìn ni wọ́n máa ń target o, kí wọ́n dé arrest emotions ẹ̀. Wọ́n ti gba emotion yẹn, wọ́n mọ̀ pé Nigerians, àgàgà àwọn ọmọ káàárọ̀ ojíire, emotional people ni wá. Tó bá arrest emotion wa, tó bá arrest brain wa. Wọ́n ti gba ọpọlọ, wọ́n ti gba ọkàn, kí ló dẹ́kun o? Wọ́n ti gba méjèèjì. Ìdí nìyẹn tí wọ́n fi ń rìn wá ṣe ní ṣìbálá ṣìbolo, kí wọ́n dẹ̀ máa fi iná dẹ́rù bà wá, kọ́ máa fi àlùjọ náà tù wá lójú dẹ̀ lóko. Kò sí nǹkan kan tó ń jẹ́ náà kan bí kankan, àlùjọ náà kankan kò sí bí kankan. Èmi wí tèmi, wọn bá tá a sọ lénìí, Ọlọ́run ní iṣẹ́ lásọmọ fún wa. Ọlá máa sọ, ẹ̀yin la máa gbọ́ o. Subhana rabbika.